Ti gbà fún mi. Ṣọ́nà ti gbà fún wọn náà. Bàbá God ti gbà fún mi, jólókù mi kù. Ọlọ́run ti gbà fún mi láti sọ mí dọlọ́rọ̀, láti sọ mí dọlọ́lá, láti gbé mi ga lọ́dún yìí. Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò wa o, ètò yín, ètò wa, ètò yín, Ṣọwọ́nyá rèé, Ṣọwọ́nyá rèé o, láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀ka àsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ kúrọ̀lẹ́ níbi tẹ́ ẹ wà o, ẹ mọ̀ kú òórọ̀ àbí ẹ kú ìyálẹ̀ta. Orí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá la tún wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ee, ebẹ́ẹ̀lì ọmọdé òṣùmú rèé o, Mega 99 òun ló gbé wa wọlé lónìí. Orí ẹ̀ lọ́wọ́ ń bọ̀ náà, wèdè ń bọ̀. Ìgbà yìí ṣe bí o. Oore ni bàbá ṣe fún wa, kì í rọbí, kì í ṣe bí. Bàbá wa lókè lókè, alágbára bàbá. Mo ráwọn èèyàn wa, wọ́n ti wọlé lọ́tún lọ́sì o. Gbogbo péèjì wa làwọn èèyàn ti wọlé bàbì. Mo rí yín, ẹ kú àbọ̀. Ìdíwọlé Olútóyìn Clara, Ìdíwọlé Olútóyìn Clara, mo kí yín, ẹ kú àbọ̀. Adédayọ̀ Alfred Awáyé, àwọ̀ bàbá ló ń ta, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ó ní ẹ káàbọ̀ sórí ètò. Abẹ́ṣọ òyìnbó ní pìrìsẹ́ńtà tó kiri, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin, bó oníṣẹ́ wa. Rónkẹ́ Adébóyè, mo rẹ́yìn náà o. Rónkẹ́ Adébóyè, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Àǹtí bí compare Bukola Alfonso nu, àǹtí bí compare Bukola Alfonso, mo kí yín o. Wọ́n ní ẹ kú ètò ẹ̀gbọ́n mi, ẹ kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí, ọjọ́ ayọ̀ ni ó jẹ́ lórúkọ Jésù. Àmín, àmín, amen, amen, amen. Adédayọ̀ Alfred Àwáyé, wọ́n ní Mega 99 nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣímọ̀ Mega 99. Ṣàlẹ́ Adé òyìnbó olórin, Ṣàlẹ́ Adé kan Baltimore kan, Ṣàlẹ́ Adé kan Maryland kan, Ṣàlẹ́ Adé kan ISB kan, Ṣàlẹ́ Adé inú òyìnbó olórin. Wọ́n ní bàbá ló ń ta, ẹkú dédé wòyí o. Ṣọwọ́ ń yá, ẹ wò, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, ó máa ṣá poroporo. Ìjíwọlé Olútóyìn Clara, wọ́n ní ẹkú ìgbádùn o. Ìgbádùn mẹ́ẹ̀tì láwà lórí ètò wa Ṣọwọ́ ń yá rèé, Dayọ̀ Agboola Rédíò TV. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, live, live and direct. Mo lẹ́yìn tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Dayọ̀ Agboola Rédíò ní ẹ lọ download ẹ. Bákan náà, ẹ pàdé wa lórí YouTube, ẹ lọ sí Dayọ̀ Agboola ń bẹ̀, ẹ máa ráwọn ètò tá a ti ṣe àtàwọn àlejò wa tá a ti gbé wá. Ẹ jẹ́ sọ nǹkan fún yín, ẹ jẹ́ sáré fún yín secret. Mo ti sọ láti jọ Monday. Mo ní bàbá wa ẹ̀rù jẹjẹ, bàbá wa ẹ̀rù jẹjẹ, ẹ pàdé wọn lórí ètò ọ̀rọ̀ ìmísí, inspiration hour, wákàtí ìmísí. Ó máa yà yín lẹ́nu, láago 4 ni lórí ètò. Àgbò wọn wà sí àgbísọ̀ lónìí, wọn wá lónìí àṣàlejò wa, ṣùgbọ́n wọ́n máa ṣe prógráàmù láago 4 lórí ibi tá ti wò mí ni o. Bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ máa wò wọ́n láago 4 lórí ètò wa, wákàtí ìmísí, inspiration hour, inspiration hour, wákàtí ìmísí. Ẹ pàdé bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ tó bá di láago 4 lọ́jọ́ òní ni òní, tòde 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 tòde. Gbàngbọ́n sókè náà, ebẹ́ẹ̀lì mú bọ̀.
Ayọ̀ ló kù mí kú. Ayọ̀ ló kù mí kú.
Mo rí tẹ́ ń like ẹ̀, ẹ ṣé, ẹ máa like ẹ̀. Mega 99 rèé. Mo ní ẹ má gbàgbé Mo ní bàbá wa ẹ̀rù jẹjẹ, wọ́n ń bọ̀ lórí wákàtí ìmísí, inspiration hour, inspiration hour, wọ́n ń bọ̀ lórí ẹ̀ tó bá di láago 4. Adédayọ̀ Afẹ́rẹ́ àwáyé, mo tún ti rí yín lórí péjì kejì, ẹ kú àbọ̀. Ayọ̀bámi Òkèdòkun, ọmọ ìyàwó lì, ẹ mọ̀ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ sà, more blessing. Wùmí Àbẹ, ẹ kú àbọ̀. Orí ló ní ṣe, ẹ wo ẹ̀dá ò láròpin o. Kédùmarè ó mú gbogbo wa mọ̀ ní ìgbọ́n kókó ṣe tèmi náà, àbí? Bàbá ṣàánú fún mi jọ̀ọ́. Mo rí pé ń gbádùn Mega 99 yìí. Kó tó di pé ó rẹpẹ̀sì, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ẹ jẹ́ n dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ní kánmọ́nkíá. Ń bọ̀ Mega 99. Bàbá tíá Saheed Olúwafẹ́mi Táíwò, Mr Lecturer, mo rí yín o. Saheed Olúwafẹ́mi Táíwò, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá rèé o, ṣọwọ́nyá yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní tó bá di láago 4 lónìí, ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹjẹ. Ẹ pàdé bàbá ẹ̀rù jẹjẹ lórí ètò wa Inspiration Hour. Wákàtí ìmísí, wákàtí ìmísí. Ẹ pàdé bàbá ẹ̀rù jẹjẹ. Fáwẹ̀yìnmí Ọlálékan, Fáwẹ̀yìnmí Ọlálékan, mo rí yín o. Wùmí Àbẹ, mo rí yín. Gbogbo yín, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV lẹ́wà o. Bàbá ló tà digital studio láfi kalẹ̀ sí Baltimore láti beam light to the world ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ tí wàá ń bí aago 1 kọjá ìṣẹ́jú 24. Mo ní bàbá wa ẹ̀rù jẹjẹ, wọ́n ń bọ̀ lórí ètò wákàtí ìmísí, wákàtí ìmísí tó bá di láago 4, wákàtí ìmísí, inspiration hour. Bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀ lórí ètò. Ẹ gbọ́dọ̀ mí ìsẹ́ o. Tá a bá ti parí ètò tiwa tá a ṣe ìláago 2:30, ẹ tún pàdé wa láago 4 yẹn. Ẹ̀yin tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, bàbá yẹn parí ètò eléyìí ní aago 7:30, ẹ pàdé wa láago 9. Aago 9 nù. Mo gẹ́ràbù ẹ̀, mo gẹ́ẹ̀tì ẹ̀. Fáwẹ̀yìnmí Ọlálékan, wọ́n ní nice job. Ó kì iṣẹ́ tó kì gbogbo ni.
Èdùmàrè fún mi ní mọ̀ mi o. Orí ló ní ṣe, ẹ̀dá ò láàárọ̀ bí o. Èdùmàrè fún mi ní mọ̀ mi o. Èdùmàrè fún mi ní mọ̀ mi o. Orí ló ní ṣe, ẹ̀dá ò láàárọ̀ bí o. Èdùmàrè fún mi ní mọ̀ mi o. Èdùmàrè fún mi ní mọ̀ mi o.
Ṣèyí Akínbínú, Ṣèyí Akínbínú, mo rí yín o, ẹ kú àbọ̀. Elijah Kúmúyì, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Alẹ́sà Alẹ́sà Buanado, ẹ gbà mí, eyín ti fẹ́ yọ o. Alẹ́sà Buana Ito, ẹyin ẹ̀yà mọ́ bínú ní bá ṣe orúkọ yín pé ẹ mọ́ bínú. Mọ́rin Eme Ìmúwárẹ̀, Mọ́rin Eme Ìmúwárẹ̀, mo rí yín o. Ayọ̀ọ́lá Akínbíyì, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Mo ní lónìí lórí ètò wa, àgbàlejò wa lónìí, ṣùgbọ́n tó bá di láago 4, ìyẹn aago 9 lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ wọ́n ń bọ̀ lórí ètò Inspiration Hour, wákàtí kí náà pé òun náà inspiration, wákàtí ìmísí, wọ́n ń bọ̀ lórí ètò yẹn. Yes, Abdulrasheed Shaibu, Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, ẹ má jẹ́ n gbàgbé. Let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ everywhere o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá tọ́pọ̀ ẹnìkan ní bàbá ẹ ó yá ṣọwọ́ yá lẹ́tọ̀ọ́ ètò tá a fẹ́ gbọ́
Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, Friday lọ́jọ́ ajé, lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà. Ajébùgbàjẹ́.
Ẹ polówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola
sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́ yá yìí o,
ètò tó lóyin ládùn olówó ọjà kájébùgbàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́ ẹ̀. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó ń lò tó lóyin ládùn. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tẹ́ ń gbọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wo, ẹ wá polówó ọjà yín o, àyè ṣí sílẹ̀. Mo rí yín, ẹ kú àbọ̀. Marvin Brian, Marvin Brian, mo rí yín, ẹ kú àbọ̀. Tèmítọ́pẹ́ Adébọ̀gún Akíngbadé, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Latifa Tasis Ọmọlọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Mo ní tó bá di láago 4 o, láago 4 Maryland time, aago 4 Maryland time, ẹ jẹ́ ká pàdé bàbá wa Ẹrù Jẹjẹ. Bàbá wa Ẹrù Jẹjẹ, wọ́n ń bọ̀ lórí ètò, wọ́n ń bọ̀ lórí ètò kan tá a pè ní Wákàtí Ìmísí, Wákàtí Ìmísí, Inspiration Hour. Ẹ wá pàdé bàbá wa Ẹrù Jẹjẹ. Ẹ wo, ẹ̀yin tó yẹ pé ẹ fẹ́ wá pàdé bàbá wa Ẹrù Jẹjẹ, tẹ́ ẹ fẹ́ rí wọn lójúkorojú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bẹ́ bàbá Ẹrù Jẹjẹ, tẹ́ ẹ fẹ́ bá wọn ya fọ́tò, Ẹ̀yin tẹ́ fẹ́ béèrè béèrè lọ́wọ́ bàbá Ẹ̀rù Jẹ̀jẹ̀ lójúkorojú, ẹ máa bọ̀ studio wa báyìí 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 lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sì máa wà lọ́dọ̀ wa títí di aago 5. Bẹ́ẹ̀ ni wọ́n máa wà studio wa dago 5. Ẹ̀yin tẹ́ wà Baltimore, ẹ̀yin tẹ́ fẹ́ rí bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀, ẹ máa bọ̀. Elizabeth Johnson, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Amos Olúwọlé Ọmọ́túndé, mo káyìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, mo ní ẹ wá pàdé bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀ tó bá ti di láago 4. Ẹ pàdé bàbá wa, wọ́n máa wà studio lọ́dọ̀ wa ń bí. Ẹ fẹ́ bá wọn ya fọ́tò ni, ẹ yọjú wá. Ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ni, ẹ yọjú wá. Ẹ fẹ́ rí wọn lójúkorojú, ẹ yọjú wá. Wọn rán mi iṣẹ́ eléyìí o, èmi ránṣẹ́ yẹn. Tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ mú ọ́fìrìn dání. Ẹ pé ẹ tẹ́ wá pàdé oníṣẹ́ Ọlọ́run, ẹ ká máa fáwọn oníṣẹ́ Ọlọ́run náà lẹ́bùn náà ni. Ẹ pàdé bàbá wa Ẹ̀rù Jẹjẹ o tó bá di láago 4. Bẹ́ẹ̀ bá yẹ wò wọ́n lórí ètò ńbẹ̀ wọn, ẹ bá wọn ní studio lọ́dọ̀ wa ń bí náà, 4946 Old Court Road, 4946 Old Court Road ní Randallstown. Ibẹ̀ ní studio yẹn wà o. 4946 Old Court Road, Randallstown, ibẹ̀ ní studio yẹn wà. Ẹ pàdé bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀ ńbẹ̀, ẹ rí wọn live, ẹ bá wọn ya fọ́tò, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ kí wọn, ẹ sọ̀rọ̀ tó máa tù wọ́n nínú. Bẹ́ẹ̀ ni mo ní láago 4 lónìí, bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀ lórí ètò wákàtí, kí ni inspiration náà? Wákàtí ìtùnú. Wọn ò get ẹ̀ dáadáa mọ́, ẹ mọ̀ wọ́n rí. Inspiration wà ní inspiration wà, inspiration wà. Ẹ pàdé wa lórí ètò náà. Sashina Adéwálé rèé o. Àwọn ọ̀dọ́ méjì nígbà tó ń kọrin, ìkan jẹ́ Ṣẹ́gun Adéwálé, ìkan jẹ́ Ṣínà Peters. Àwọn méjì náà pawọ́pọ̀ náà ṣàwo yìí, Mo Wojú Rẹ̀ Ọlọ́run Mi. Sashina Adéwálé óre. Adéwálé Ọlọ́lá, Adéwálé Ọlọ́lá, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò ẹ. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀. Mo ní tó bá di láago 4 Maryland time lọ́dọ̀ wa, aago 9 lọ́dọ̀ tiyín, bàbá ìwé Àrùjẹ̀jẹ̀ wọ́n máa dá ṣe ètò kan tá a pè ní inspiration hour. Inspiration hour, wákàtí ìwọ̀n tí kí Yorùbá inspiration náà, kí Yorùbá inspiration, Adéwálé Ọlọ́lá. Wákàtí ìmísí. Ẹ̀yin ẹ pàdé wa, ẹ pàdé wa lórí ètò náà tó bá ti di láago 4. Bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀, wákàtí ìmísí, bẹ́ẹ̀ ni. Bọ̀dá mi Adéwálé Ọlọ́lá, ọmọ wọn lárí gidi, ọkọ̀ adémi ni bàbá tí mẹ́rin. Wọ́n ní well done, boss. Ẹ ṣé, ẹ ṣé bọ̀dá mi. Tèmítọ́pẹ́ Adébọ̀gún Akíngbadé, ẹ ṣeun o. Wọ́n ní ìmísí, ẹgẹ́ tiẹ̀, ẹgẹ́ tiẹ̀. Ẹ fẹ́ rò pé ẹgbẹ́ Yorùbá jù mí lọ́nu, ọ̀sàpá lórí ni àbí 2 times 2 1, ẹ ọ̀sàpá lórí ni. Ẹ ṣe. Wákàtí ìmísí láago 4, láago 4, wákàtí ìmísí láago 4, láago 4 sáago 4:30 ni. Ẹ tètè dé. Ẹ̀yin tẹ́ fẹ́ wò direct, ẹ wò bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ wà studio táì tó bá ń ṣe lọ́wọ́, ẹ máa bọ̀. Ọ̀làdẹ̀dẹ̀ orí òkè, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV. Tẹ́ ẹ bá gbọ́ kéde ní mo yẹ tẹ́lẹ̀, mo ní bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀, wọ́n ń bọ̀ ní studio wa láago 4 òní, aago 9 Nàìjíríà. Wọ́n máa ṣe live program kan, wákàtí ìmísí, inspiration hour, inspiration hour. Mo ní ẹ̀yin tẹ́ bá fẹ́ rí wọn lójúkorojú, Ẹ máa bọ̀ ní 4946 Old Court Road. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá wọn ya fọ́tò, ẹ máa bọ̀ 4946 Old Court Road. Ẹ̀ tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ máa bọ̀ 4946 Old Court Road. Ẹ̀ tẹ́ ẹ bẹ́ ẹ kàfẹ́ kí wọn, ẹ máa bọ̀, ẹ wá pàdé wọn bí. Wọ́n máa ṣe program yẹn láti 4 to 4:30. Àyè wà fún yín láti bẹ̀rẹ̀ sí rí wọn láti 4:30 o. Tẹ́ ẹ bá dẹ̀ tètè dé, ẹ máa join wa lórí ètò náà bá a ṣe ń ṣe. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ máa tẹ̀síwájú lórí ètò wa o. Ètò wa, ètò Ṣọ́wọ́nyá óre.
Tó bá lọ́wọ́ lọ́wọ́ tó tún lórí obìnrin. Wọ́n máa wí pálákọ̀rí, wọ́n máa wí pálákọ̀rí, oníṣìnà. Olúwa máa kọ́ fún wa. Àwọn ọmọ jayéjayé, àrò oníkà wá sọ.
Mo ní lórí ètò wa lónìí,
Olúwa máa kọ́ fún wa.
lórí ètò wa lónìí, àwọn ọ̀rọ̀ kékeré kan la fẹ́ gbé yẹ̀wò. Ẹ má jẹ́ ó pa yín lẹ́rìn-ín o. Ẹ má jẹ́ káwọn ọ̀rọ̀ yìí ó pa yín lẹ́rìn-ín. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń pani lẹ́rìn náà ni, ọ̀rọ̀ tí ń pani lẹ́rìn náà ni. Mo lẹ́rìn náà làwọn máa rí o. Ẹ̀rín lọ̀rọ̀ tí wàá máa já sí.
Ogun State títí dé Kaduna State. Ọ̀yọ́ State pẹ̀lú Góńgólà. Ondo State wá ní. Kano State ń kọ́. Bẹ̀rẹ̀ State pẹ̀lú Rivers State. Niger State wá ní. Borno State wá ní sẹ́. Taraba State pẹ̀lú Anambra ń kọ́. Tiwa ní Plateau State. Benue State ń kọ́.
Àǹtí bí compare, àǹtí bí compare, mo tún ti rí yín bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí yín, mo ti rí yín lórí bàbá ló ń ta ẹ̀kú àbọ̀. Tèmítọ́pẹ́ Adébọ́gun Akíngbadé, mo kí yín, ẹ̀kú àbọ̀. Ẹ wo ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí, àwa Yorùbá náà ni, àwa Yorùbá lọ́kùnrin lóbìnrin wa, lọ́mọdé lágbà wa. Ọ̀rọ̀ yẹn mo ló pààyàn lẹ́rìn díẹ̀. Ṣé ẹni tí bá ti sọ àwọn ọ̀rọ̀ yìí, tí bá ti sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ wàá sọ ohun tí Yorùbá máa fi parí ẹ̀. Ẹ sọ ohun tí Yorùbá máa fi parí ẹ̀. Ṣùgbọ́n ká tó débẹ̀ ọ̀nà, ẹ̀kọ́ bá gbélé yìí. Yorùbá rèé o, oríkì Yorùbá rèé. Ẹ.
Ọmọlúwàbí, ọmọlúwàbí lórúkọ májẹ̀mú tó yẹ ká máa jẹ́. Mo ti rà ròjìnlẹ̀ lórí orúkọ.
Wọ́n lọ́mọlúàbí ló yẹ kí Yorùbá máa jẹ́, Kì í ṣe Yorùbá.
Etí ni ẹ fi balẹ̀. Ọ̀hún ó lè yé wa yékéyéké. Mo ti ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tó mọ́yẹ́ lórí. Ọ̀yá, ẹ wá gbọ́n tí mo bá bọ̀ lórí ìtọpinpin orúkọ wa. Gbogbo ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi ni mo fẹ́ kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí. Ọ̀yá, ẹ jẹ́ ká tún tó wà níbẹ̀rẹ̀ ìtàn wa. Igi langọ orin ni mo gbé dé, ẹ wá gbọ́ tuntun. Ìjìnlẹ̀ ewì tí mo gbé yọ sínú ẹ̀mí tó tún farahàn nínú ìtàn. Mo rìnrìn àjò ẹ̀mí, mo gbé tan Yorùbá lọ síwájú Olúwa. Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó súyọ lórí ìtàn Yorùbá lọ́dálé. Àwọn àléébù ọ̀rọ̀ kan ti wà lọ́jọ́ tó ti pẹ́ tólúwa fẹ́ ká mú kúrò nínú ìtàn wa. Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó súyọ tẹ́lẹ̀yàmẹ̀yà ẹ̀sìn kọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe tòṣèlú rárá, ká jẹ́ kó yé wa, bẹ́ẹ̀ la ò fi sáátá ẹnikẹ́ni. Àmọ́ bábá wá di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó ta bá kó wá. Kíkó wá tọ́jú ilé ẹ̀ ló tọ́, kíkó wá ó sì padà di tuntun níwájú Olúwa. Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ rèé, ó lè múni lákọ̀ òtútù. Ìbéèrè kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká bira wa lórí ọ̀rọ̀ Yorùbá. Kí ni wọ́n ń pè ní Yorùbá? Kí ni ìtumọ̀ Yorùbá? Níbo
Àǹtí Tóyìn Rúùtù.
Níbo la ti wá? Níbo là ń rìn?
Tóyìn Rúùtù, àwọn awo baba ló ń tẹ́ láti Ìbàdàn rèé o, ẹ kú àbọ̀. Maryland lọ́mọ tí ń ṣayé. Tóyìn Ruth, how are you doing? God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Nínú ìtàn. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọ Ìbàdàn wípé kí ni wọ́n ń pè ní Ìbàdàn?
Ìbàdàn ló dẹ̀ Ìbàdàn tó wá dìlú Ìbàdàn.
Ilẹ̀ tí ń fẹ̀ lẹ́yìn ìkún omi tó lọ. Ìní jẹ́ Ifẹ̀ òye lágbo.
Ilẹ̀ tó fẹ̀ lẹ́yìn ìkún omi tó kún lọ tó fẹ̀ náà pè ní Ilé Ifẹ̀.
Ṣàlàyé ìtàn tó tẹ̀lú Ẹ̀gbádó. Abẹ́òkúta ni wọ́n sá sí lọ́jọ́ tójú òkú.
Wọ́n nígbà tó kúnlé tó bá àwọn ọmọ Ẹ̀gbá, wọ́n sá lábẹ́òkúta, bábẹ́òkúta yé débẹ̀ nù.
Lẹ́kùn àgbèrè tó fi dá wọn lẹ́kùn àfojúdi ìní jẹ́ Olúmọ níbi tí Olúwa ti fi mọ fún àwọn ọ̀tá.
Wọ́n níbi tólúwa ti fogun mọ fáwọn ọ̀tá náà pè lólúmọ.
Ènìyàn ṣe fẹ́ ní ìtẹ̀síwájú bí wọn ò bá ní ìdánilójú kan pàtó lórí ọ̀rọ̀ ara wọn? Àwọn ọdẹ tó sajá rẹ̀ lájú. Ẹ̀yin ọmọ wípé orúkọ tó sajá ni ó máa fi darí àyàn máa jẹ lọ́jọ́kọ́jọ́. Èyí ló mú mi rántí òwe wa kan tó sọ wípé ibi tó bá wẹ̀ fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí,
ibi tó wo lówó ẹni ní rán ní lọ.
Ìgbà tá a bá fẹ́ kọjá, ìlà àṣàjá lórúkọ búburú. Kọ́kọ́rọ́ lórúkọ tá a bá sọ ni. Ẹni tó bá sọ ni lórúkọ, ó lè darí ẹni síbikíbi tó bá fẹ́. Bẹ́ẹ̀ bá gbọ́.
Ó lẹ̀ ń gbọ́ wọn o.
Tí ń bẹ nínú orúkọ ló mú mi ṣètò pinpin lórí ọ̀rọ̀
Wọ́n ní Yorùbá wọn lè sọ àwọn ọ̀rọ̀ yìí láì ṣe pé wọ́n fi nǹkan parí ẹ̀. Àkọ́kọ́,
Ábúráhámù ní kó máa jẹ́.
tí ẹ̀gbọ́n àbí bàbá ọmọ àbí ìyá tó bá sọ fún ọmọ pé ó yá ṣe báyìí, kí ló máa fi parí ẹ̀?
Ẹ̀wẹ̀ ni wọ́n làpẹta fún.
Ó yá ṣe báyìí, kí ló máa fi parí ẹ̀? Abínúṣà wà tèmi tọ́pẹ́, ẹ kú àbọ̀ o. Sanmi Dairo, òyìnbó olórin ní New York. Sanmi Dairo kan New York kan, àwọ̀ Ayébẹ́lẹ́ rèé o, àwọ̀ Délé Thomas rèé o. Sanmi Dairo, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní how New York? Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Mo lóhun tá à ń dá sí lórí ètò lónìí. Yorùbá tó bá ní ìwọ ọmọ yóò yá ṣe kíní ẹbẹ yẹn ọ̀dẹ̀ àbí ẹ̀rántí wọn ló yá ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀dẹ̀, wọn á fi kankan parí ẹ̀. Bóyá yẹ kó ṣe é rèé ọ̀dẹ̀, wọn á fi complete ẹ̀. Tí wọn bá bìyẹn sí, wọn ní complete ẹ̀. Tó bá ní ó yá button red yẹn ló yẹ kó tẹ̀, ọ̀rọ̀ wo ló fi máa ń parí ẹ̀? Ẹ fún mi lẹ́sàmpù ẹ̀sàmpù ẹ̀. Abínú ṣàwàdì mi tọ́pẹ́ wọ́n pé button yẹn kọ́ ló yẹ kó tẹ̀, eléyìí ló yẹ kó tẹ̀. Ó yá, ọ̀rọ̀ wo Yorùbá fi máa parí ẹ̀? Adéwálé Ọlọ́lá, ọ̀rọ̀ wo Yorùbá fi máa parí ẹ̀? Button yẹn kọ́ ló yẹ kó tẹ̀ náà. Wọ́n á fi ọ̀rọ̀ kan sí for scandal. Irú ọ̀rọ̀ wo? Òpònú, ọ̀dẹ̀, dídìrín. That is Yorùbá for you. Kọ́lọ̀ ó gbà wá. Ẹ jẹ́ gbọ́tàn Yorùbá díẹ̀ sí náà bọ̀.
Èyí tá a kọ́kọ́ kọ láti ìpilẹ̀ṣẹ̀ nígbà òun àná láti ọwọ́ Bishop Ajayi Crowther tí a ṣe àkójọpọ̀ rẹ̀ láti ọwọ́ Canon C. Wakeman. Òun fi túmọ̀ Yorùbá hàn gédégbé. A deceitful person lòun pè túmọ̀ Yorùbá.
Kí ló dé?
Tó túmọ̀ sí wípé onítànjẹ ènìyàn ni.
Ẹlẹ́tàn.
Bẹ́ẹ̀ bá rántí ìbéèrè kan tí mo béèrè lórí rédíò níjọ́sí pé kí ni ìtumọ̀ Yorùbá? Alàgbà kan tí ń jẹ́ Táíwò Àyànfolú, àwọn kọ̀wé ránṣẹ́ pé ìtumọ̀ Yorùbá ní alárekérekè ènìyàn. Wọ́n ní York Museum ní England àwọn ti bá ọ̀rọ̀ yìí pàdé. Àwọn òyìnbó ti fi sí museum wọn wípé alárekérekè ènìyàn ní Yorùbá.
Kí ló dé?
Kù tẹ́ ẹ tún fẹ́ mọ̀ ní.
Ẹ lè bà wá lórúkọ jẹ́.
Ọ̀hún tojú sú mi. Abámúrílé
Ẹ gbọ́, wọ́n ní túmọ̀ Yorùbá, alárekérekè yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. A deceitful person, ẹlẹ́tẹ̀ èèyàn. Èmi ò gbàgbọ́ o, mi ò gbà bẹ́ẹ̀. Ẹ ṣí dictionary kẹ́ wò túmọ̀ Yorùbá. Áá, wọ́n bí mi nú.
Ló tẹ́wọ́ gborúkọ Yorùbá wọlé nígbà táwọn
Adéwálé Ọlọ́lá
tí wọ́n fẹ́ máa dọ́gbọ́n ṣàkóso.
Yọ kíní yẹ kúrò mi tó fi sí kíní ìparí ẹ̀ ọ̀dẹ̀.
Ọgbà wọn yarí rẹpẹtẹ. Inú fi jẹ́ ìròyìn tá a kọ́kọ́
Gbà bá mu dání dídìrín. You can't greet person, aláìlẹ́kọ̀ọ́, òmòyàn kí ni mùmú. Ayọ̀túndé Ayọ̀dìrẹ́ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yálẹ̀ tó eléyìí tó ń lọ lọ́wọ́ òun láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀kú àbọ̀. Mo ní kí ni ìtumọ̀ Yorùbá? Ẹ gbọ́, kí ni ìtumọ̀ Yorùbá? Àwa sọ àwọn ọ̀rọ̀ kan nípa Yorùbá, àwọn ọ̀rọ̀ tá a gbọ́n parí ọ̀rọ̀. Bá ń gba kínní dání, ọ̀dẹ̀ òní bó ṣe wò mí dídìrín. Ṣé wàá mú kínní yẹn kúrò mi tó wà yẹn? Ṣùgbọ́n mú Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní wẹ́ẹ́dọ̀ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Táwọn àgbà Yorùbá bá wọn pé ṣé wọn mọ̀ yàn kí ni, kí ló máa parí ẹ̀?
Wọ́n ò mọ̀yàn kí? Ẹ dákun, kí náà fi máa parí ẹ̀ nínú kan ní aláìlẹ́kọ̀ọ́ àbí dídìrín àbópònú? Ayọ̀túndé Ayọ̀dìran, mo béèrè, mo ní àwọn ọ̀rọ̀ kan wà tí Yorùbá máa ń sọ tó yẹ pé irú àwọn ọ̀rọ̀ wo ni wọ́n máa fi parí ẹ̀ pé má tẹ blue button yẹn o, wọ́n á rò pé bóyá ọ̀dẹ̀, ṣé wo mọ̀yán kí ni, dìndìnrìn, ṣé ò lè ṣe kíní kan báyìí ni mùmùmú. Ìyẹn Adéwálé Ọlọ́lá ń dá sí o. Wọ́n ní stop writing on the wall. Kí ló yẹ kó parí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Má kọ̀ nǹkan sára ògiri mọ́. Kí ló máa parí yẹn? Má kọ̀ nǹkan sára ògiri mọ́, kí ló máa parí ẹ̀? Ẹ́ bàṣẹ̀jẹ́ bàṣẹ̀jẹ́ nù. Túndé Báòkúlà, ẹ mọ̀ kú àbọ̀. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ lónìí o. Àní bí Yorùbá bá sọ̀rọ̀ tán, wọ́n máa parí ẹ̀, wọ́n á fi nǹkan kan sí parí ẹ̀. Mọ́kàn nǹkan sára ògiri yẹn mọ́. Kí ni Yorùbá sọ lẹ́yìn ẹ̀? Wọ́n á ní bàṣẹ̀jẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní àwọn àgbà burúkú nìyẹn o. Adéwálé Ọlọ́lá ó ní responding to question olódo. Túndé bá òkun làbórí yín o. Tí àgbàlagbà kan bá sọ wípé ṣé eléyìí tó jẹ yẹn ò tó ẹ, kí ni wọ́n máa fi parí ẹ̀? Adéwálé Ọlọ́lá wọn ní mẹ́bọ̀ọ́ dán o, èdè yín nù, ẹ̀kọ́ àbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, mo mọ̀ kán yẹn bí mi ìṣe ọmọ yòókù mẹ́bọ̀ọ́ dán o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀kọ́ àbọ̀ o. Ayọ̀dìran Ayọ̀túndé wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Gloria Shaibu, Gloria Shaibu, mo rí yín o, wọ́n lè juwọ́ sí wa sẹ́wà, ẹ̀kú àbọ̀ sórí ètò. Yẹmí Yẹmí mo rẹ́yìn náà, ẹ̀kú àbọ̀. Mo lóun tá à ń gbéyẹ̀wò lónìí ni pé àwọn àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, especially Yorùbá, báwo ló ṣe máa parí ọ̀rọ̀ tó bá sọ fún ọmọdé pé mọ́kànkan sára ògiri mọ́, mọ́kànkan sára ògiri mọ́, kí ló máa fi parí ẹ̀? Ẹ́ Adéwálé Ọlọ́lá ó ní wọ́n máa sọ pé ok, Ayọ̀túndé Ayọ̀túndé ló sọ bẹ́ẹ̀, wọ́n máa sọ pé apá apá, mọ́kànkan sára ògiri ẹ mọ́, apá mọ́ bàkínní yẹn jẹ́ bàṣẹ jẹ́. Kọ́lọ̀ wọn gbani ni o. Wọ́n tó bá sọ wípé ṣé eléyìí tó jẹ yẹn ò tí ì tó ẹni, kí ló máa sọ fún yẹn? Alájẹnù, alájẹkú. Yẹmí Yẹmí, mo rí yí o, ẹ kú àbọ̀. Mo ní mo fẹ́ ká gbọ́ tàn Yorùbá díẹ̀ náà ká tó máa tẹ̀síwájú, ẹ gbọ́.
Ọ̀tún làwọn ń pọ̀ sun ní tiwọn. Kì í ṣe wípé mo fi ń gbórí ìgbóríṣà, mo lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ kó lè yé wa wípé ibi gangan ni gbogbo wọn ti lọ ni. Wọn kì í ṣe Yorùbá kí wọ́n tó kú ònílé. Òyìnbó.
Ọmọ Ẹ̀gbá ń sọ̀dẹ̀ Ẹ̀gbá, ọmọ Àkókó sọ̀dẹ̀ Àkókó. Adéwálé Ọlọ́lá ó ní mẹ́bọ̀ọ́ dán, ó mì pé ẹ kú iṣẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran wọ́n ní wé eléyìí tó jẹ yẹn ó tó ẹ wọ̀bìà. Àbí ṣé eléyìí tó jẹ yẹn ò tó ẹ wọ̀bìà? Wọ́n ní ṣébi tí mo ní kò fi sí nìyẹn, ṣébi tí mo ní kò fi sí nìyẹn, kí náà máa fi parí ẹ̀? Ẹ́ ṣébi tí mo ní kò fi sí nìyẹn, kí náà máa fi parí ẹ̀? Ẹ́ àbínú àbúnú, ṣébi mo ní kò fi sí nìyẹn, àbúnú ọ̀dẹ̀. Ẹ mo wà pé rẹ́rìn bóyá sọ̀rọ̀ yẹn, mo wà pé rẹ́rìn, mo wà pé rẹ́rìn oníyẹ̀yẹ́. Adéwálé Ọlọ́lá ó ní wọ́n bílíkì wọ́n bíà, ṣé èyí tó jẹyẹ òtó ẹ wọ́n bílíkì wọ́n bíà, alájẹjù alájẹnù. Ayọ̀túndé Ayọ̀dìrẹ̀ wọ́n ní mẹ́bù dán ìtú ẹ̀dàn, ṣé mẹ́bù dán ni àbí mẹ́bọ̀ dán ẹ̀dẹ́nu o. Ẹ̀yin eléèbó yìí tún ti pọ̀ ju o, mẹ́bọ̀ dán lèmi mọ̀ èmi wọ́n mẹ́bù dán o. Adébísí Adébáyọ̀ bàbá tíá, ẹ kú àbọ̀sà, ṣàlàáfíà lẹ́wà. Ẹ wò ó, ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o.
A ní àwọn ọ̀rọ̀ wo ni Yorùbá fi máa ń parí ọ̀rọ̀ tó bá sọ pé ṣé mo ní kò gbé sí nìyẹn? Ọ̀dẹ̀. Ṣé ilé tó jẹ yẹn ò tí tó ẹ? Alájẹnù. Kí ló yẹ tó kọ̀ọ̀kan lára ògiri mẹ́rin? Àpà àbí bàṣẹ jẹ́? Kọ́lọ̀ wọ́n gbà wá, kọ́lọ̀ wọ́n gbà wá, kọ́lọ̀ wọ́n gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ̀ wọ́n gbà wá Yorùbá. Ó dáa, ẹ tó bá gba ilé ìmú apàtẹ́wọ́ fún. Ta ló gbẹ́nu ẹ sí ọ̀rọ̀ tá à ń sọ? Ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀ tá à ń sọ? Kí náà fi máa ń parí irú yẹn? Wọ́n á ní ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀ tá à ń sọ? Kí náà fi parí ẹ̀? Ẹ́ àti ìrẹ́yẹ̀ tó mọ̀ ọ́. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ́wọ́, tọmọ kékeré gbẹ́nu sí wá ní ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀ tá à ń sọ? Kí náà fi máa parí ẹ̀? Ọ̀rọ̀ wo náà fi máa parí ẹ̀?
Èmi kì í yájú sẹ́ni tá a bá pè lágbà. Apá òkè Egypt kan tí wọ́n ń pè ní Nubia gangan ìran ọmọlúwàbí tí ń ṣe ọmọ Odùduwà ti ṣẹ̀ wá. Ogun ló tú wọn ká kí wọ́n tó lọ kúrò ní Íjíbítì ní jọ́síjọ́sí. Ogun àwọn Arab àti Egypt tó gbóná jẹjẹ bíi kí ńlá. Ìgbà tí wọ́n wà ní Egypt, àwọn ń ṣẹ̀sìn tiwọn gẹ́gẹ́ bó ti ṣe yé wọn lọ́nà ti Kìrìsìtẹ́nì tó lòdì sí tàwọn Arab pátápátá. Ìdí ni wípé àwọn ń tẹ̀lé àlùfáà kan tí wọ́n ń pè ní Àsárá. Ànàsárá lorúkọ táwọn Arab ń pè Kìrìsìtẹ́nì lásìkò wọn. Èyí tó túmọ̀ sí wípé àwọn olùtẹ̀lé Násárẹ́nì. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló gbalẹ̀ kan ní gbogbo Íjíbítì lásìkò.
Ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò Michael Ọláìtàn Fáṣínà.
Inú èdè Gíríkì kan tí wọ́n ń pè ní
Ẹ kú àbọ̀ sórí ètò Michael Ọláìtàn Fáṣínà. Bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ náà wọlé lórí ètò yẹn o.
Ni wọ́n ń pè fáwọn.
Mo ní tẹ̀ bá gbàgbé, mo ní láago 4 Maryland time lónìí, bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ ń bọ̀ lórí ètò. Ó máa jẹ́ aago 9 ní Nàìjíríà. Ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ lórí ètò wa Ìmísí, Ìmísí, wákàtí ìmísí, inspiration hour, inspiration hour, tó bá di láago 4 ní Maryland time nìyẹn, aago 9 ní Nigerian time, aago 9 ní UK time. Bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ wọ́n ń bọ̀ lórí afẹ́fẹ́ lórí wákàtí ìmísí, inspiration time. Ẹ pàdé wọn o. Adéwálé Ọlọ́lá ó ní ẹ̀rọ rí ẹ̀ ọmọ àlè. Ta ló gbọ́nù ẹ sọ̀rọ̀? Sọlọ́ Mákindé. Ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀? Mọ́bìlọ́mí dásí bojúkun lẹ́bàá etí. Ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀? Sálíù ẹlẹ́nu ń gbọ̀rọ̀. Adéwálé Ọlọ́lá wọn ta ló gbẹ́nu ẹ sọ̀rọ̀? Gbéborùn. Wọ́n ní ta ló bọ̀rọ̀ lọ ẹ́? Amẹ̀bọ. Adéwálé Ọlọ́lá ó ti gbósù díẹ̀. Ẹ̀wọ́ kan tó lẹ̀ ní lóríṣiríṣi. Mo ló máa kọjá bìkíámù lónìí, ó máa ṣá poríporì. Ẹ wo ìtàn Yorùbá náà sọ lọ́wọ́ yìí, tó bá dijọ́ mi màá tún play ẹ̀ dáadáa. Wọn fà ní àyè gbọ́ dáadáa torí nǹkan tá à ń sọ lónìí, ìtàn Yorùbá. Ẹ gbọ́ díẹ̀ náà.
Sínú ẹ̀sìn ìbọ̀rìṣà ní jọ́síjọ́sí. Àmọ́ ní 1830, Olúwa mi túbọ̀ nàrà yọ sí wa. Gbogbo tá a ti sọnù nínú bí àníjọ́ kìíní àná. Gbogbo ìgbàgbọ́ tún gba ìlú Abẹ́òkúta yọ sí wa. A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ní
Wọ́n ní Adéwálé ó yára ìwẹ̀, ẹ parí ẹ̀.
Aláwọ̀ funfun, ẹni tí William Andrew
Adéwálé ó yá lọ́wọ́ ẹ̀.
Mú ìrere wọ ìlú Abẹ́òkúta.
Kí náà wà fi parí ẹ̀?
Lọ́wọ́ Olúwa. Tọwọ́ tẹsẹ̀ ní ìgbà wọ́n wọlé.
Nínú kan ní ọ̀bùn àbí olóòórùn.
Ńlá ni láti ìlú Abẹ́òkúta gbogbo ọmọ
Yorùbá ní àwọn ọ̀rọ̀ tó kójọ yẹn, wọ́n ṣe research ẹ̀, wọ́n kójọ. Wọ́n bá ní Adéwálé lọ́wọ́ ẹ̀, olóòórùn lọ́wọ́ ẹ̀, ọ̀bùn.
Ìjà ọ̀hún tàn kálẹ̀ dé. Gbogbo àwọn ará Dàwọ̀mí bí ogun Fílístínì lórí.
Tàbí kọ́ sọ pé Adéwálé Ọlọ́lá, ìwọ mò ń pè é.
Ṣé kìlọ̀kìlọ̀. Tí jẹ́ David Indara.
Kí lè máa fi parí ẹ̀? Ṣé ò gbọ́ pé wọ́n mò ń pè ní àdìtí? Ṣé ò gbọ́ pé wọ́n mò ń pè ní àdìtí?
Olúwa ṣẹ́gun fún wọn lásìkò òun. Oṣù máa ta ara rẹ̀ bí ìyá má bẹ̀rù. Ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 1851 ní David Indara mú ìrere wọ ìlú Ìbàdàn.
Adéwálé Ọlọ́lá Ó ní èmi ọmọ Ìbàdàn, ọmọ Ọlọ́run, irọ́ ló pa.
Ìlú Ìwó. Iléṣà, ogun Ìjàyè ló tún fẹ́ pàdé wọ́n fẹ́.
Olóòórùn.
Ní 1860. Ní ọjọ́
Adéwálé rèwẹ̀ olóòórùn. Adéwálé rèwẹ̀ àtọ̀ọ́lé.
Abẹ́òkúta tún borí.
Adéwálé rèwẹ̀ ọ̀bùn.
Afẹ́fẹ́ àlàáfíà fẹ́ sáyé. Ọjà ohun gbogbo ló mọ́ kedere.
Wọ́n ní yàgò lọ́nà fún mi jọ̀ọ́, yàgò lọ́nà fún mi jọ̀ọ́. Kílẹ̀ máa fi parí ẹ̀? Arìnrìn, yàgò lọ́nà fún mi jọ̀ọ́, arìnrìn, yàgò lọ́nà fún mi jọ̀ọ́, ọ̀dẹ̀. Ẹ̀ Ọlọ́run á gbà yín Yorùbá padà, ẹ̀yin Yorùbá mọ̀dà, Ọlọ́run ó gbà yín. Ẹ̀yà gbọ́dọ̀ kédẹ̀sì ẹ̀, ẹ gbọ́dọ̀ fi kódẹ̀sì sí. O ti sáré gbàgbé ohun mo kọ́ ẹ látàná, alákọ̀ọ́gbàgbé. Ṣé o gbọ́ pé kó o máa lọ síbẹ̀ yẹn ni etí ẹni ni? Mo ló ga, ó ga, ó ga, ó ga. You better wake up, ó jẹ́ dìde ńlẹ̀, olóorun yà. You better dìde ńlẹ̀, ó jẹ́ dìde ńlẹ̀, olóorun yànú. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ olúwe kọ́bọ̀. Ọmọlúàbí ni Yorùbá ń jẹ́ o, wọ́n ní a má jẹ́ Yorùbá mọ́. Wọ́n ní a máa pè wá lọ́mọlúàbí pé àìṣe Yorùbá, wọ́n lórúkọ búkú Yorùbá Yárúbà náà pé ẹlẹ́tàn ẹlẹ́tàn bíi Júdásì tó lè ta ọ̀gá rẹ̀ lérí owó. Wọ́n ní ká mọ̀ pé àwọn ọlọ́mọ Yorùbá mọ́ ń gbọ́.
Nítorí wípé wọn kì í fẹ́ kẹ́ni tí ó gòkè ó gòkè láéláé. Bínú bá ń bí wọn lọ́wọ́, wọn àgbàgbé fẹ́nìkan ṣoṣo ló bí gbogbo wa. Wọ́n ní inú ọmọ Yorùbá ló le. Yorùbá tí ń di Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ́sẹ̀. Yorùbá tí ń ti Yorùbá ẹgbẹ́ ẹ̀ sí tàkúté lójú. Inú bíbí síra ẹni. Ìjà ohun ọ̀tẹ̀ ṣùkú tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọn ní nínú ọmọ Yorùbá ló wà. Ọ̀rọ̀ lórí ọmọlúwàbí yíyàn ni kò ṣeé fi tipátipá jẹ́. Ìwà kó wá ni ó sọ̀rọ̀ ẹ̀yà tó bá jẹ́. Bóyá Yorùbá ni àbọ̀mọlúwàbí òdodo. Ẹ wo ẹni tá a pè lásìwájú nílé Olúwa tó bá sì wà wù. Wọn ní kì í sọmọlúwàbí rárá. Ọmọlúwàbí kì í ráró. Ọmọlúwàbí kì í wubi. Ìwà ọmọlúwàbí ni bàbá ṣúgà òní.
Ṣé ẹ rí ewì yìí? Ó wọ̀ mí lágbo lára, ó wọ̀ mí ládédayọ̀ ara, bẹ́ẹ̀ ló wọ̀ mí lówó ní kókó ara.
Bọ́mọlúwàbí bá ń bẹ nínú àwọn aṣòfin, wọn a máa rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Wọn ò ní dalẹ̀ aráàlú, wọn ò ní gbowó àbẹ̀tẹ́lẹ̀. Bọ́mọlúwàbí bá ń bẹ nínú ìjọba bí wọ́n ń bẹ nínú aráàlú, wọn ò ní lòdì sí gbígbógun ti ìwà ìbàjẹ́. Ká ṣe 419, ká lu jìbìtì, kò sí nínú ọmọlúwàbí òdodo. Jíjẹ́ ọmọlúwàbí ní yíyí padà kúrò nínú ẹ̀ṣẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ ìmọ̀tẹ́lẹ̀ yìí kí n tó dánu dúró. Ọjọ́ ń bọ̀, ẹ jẹ́ kó yé wa tí gbogbo ọmọlúwàbí jákèjádò gbogbo àgbáyé pátá, tí gbogbo wa ó fohùn ṣọ̀kan fún títóbi Olúwa, tá ó sì fi àwọn àṣà wa tó jẹ́ gidi àti èdè wa gbé Olúwa lárugẹ. Ọjọ́ ńlá ni tí gbogbo ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi jákèjádò gbogbo àgbáyé yóò ní àsopọ̀ kan gidi. Gbogbo àwọn tí ń bẹ ní Brazil, Haiti, Cuba, Togo, Ghana, Dahomey, tó fi dé Sàkété, London, Amẹ́ríkà, Germany, a ó ní àsopọ̀ lórí ìtẹ̀síwájú ọrọ̀ ajé wa, ìdàgbàsókè ọ̀tún àwọn ọmọ wa.
Proposition rèé o, arákùnrin propose ẹni, ẹ jẹ́ gbé jáde, ẹ jẹ́ ó ṣẹlẹ̀, ẹ jẹ́ àṣẹ meeting ṣẹ́ẹ̀sì ní wọn jà pé ta ló yẹ kó jó lórí kọ́nà wọn gbà wá.
Mímọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ẹ̀mí tí wọ́n ń fojoojúmọ́ ké tata lórí òkè Olúwa. Gbogbo ọmọdé ilẹ̀ yìí, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ yìí, gbogbo ọkùnrin ilẹ̀ yìí, gbogbo obìnrin ilẹ̀ yìí, gbogbo wa a pa ohùn pọ̀. Gbogbo wa wá ń sọ wípé gbogbo ègún tí ń bá orúkọ Yorùbá ṣiṣẹ́ nínú ayé wa kó máa ṣí lọ. Ògo ìbùkún, ògo ìṣerere, ògo ìlọsíwájú, ògo ìṣọ̀kan fún orere tí í ṣe ògo ọmọlúwàbí kó máa bà lé wa. Ǹjẹ́ ọmọlúwàbí náà rèé o? Ọ̀run mi sí i. Gbogbo ẹni tó bá ti ń bẹ lábẹ́ àṣẹ orúkọ yìí, àṣẹ ìṣerere kó máa bá wa lọ. Ògo ìṣọ̀kan wa tí wọ́n ti kó lọ kó máa padà wálé. Àásìkí wa kó máa tẹ̀ wá lọ́wọ́.
Ó lẹ̀ ń gbọ́ yẹn o. Wọ́n ní Yorùbá ọmọlúàbí ló yẹ ká máa pè wọ́n. Ògo òṣèré wa, gbogbo ẹ̀ kó máa tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, akéwì yìí, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ gbìyànjú.
Àwọn àgbààgbà 24 tí ń bẹ lóde ọ̀run kí wọ́n mí sí i. Àwọn ẹ̀dá alààyè mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń bẹ níwájú ìtẹ́ Olódùmarè kí wọ́n ó mí sí i. Òṣùmàrè tó tayí ìtẹ́ Olódùmarè ká kó mí sí i. Gbogbo áńgẹ́lì òde ọ̀run kó mí sí i. Ọlọ́run ọ̀run ooo.
Ebenezer Obey o. Ó ní lékeléké gbà mí léke. A ti wọ abala kejì lórí ètò wa, ṣùgbọ́n kó tó di pé a fẹ́ máa tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ní kánmọ́nkíá. Ẹ jẹ́ n lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ká tó wá kan lu agbalimi tó kù. Let's go there, óre.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí ìyá o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV ní Baltimore, Maryland, Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀ta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Every Monday ti Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn, máa polówó ọjà, kájé bugbàjẹ́, polówó ọjà tàbó kóhun, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó lóyin ládùn. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó ń da fẹ́gùn láàmú báyìí. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá o. Ẹ wo wọn lówó Èkó, Èkó ló ń gbé, ṣé lóòótọ́ ni? Owó Amẹ́ríkà, wọn l'Amẹ́ríkà ló ń gbé. Irọ́, owó Èkó bá mi délé o, owó Amẹ́ríkà bá mi délé. Lágbájá bá ń gbóhùn sókè jọ.
Ẹni George, mo rí yín o. Ẹni George, àwọn Papa D, ẹ̀kú àbọ̀. Ṣé àfíà lẹ́wà? Màmá Ro Fáṣọlá, mo rí yín o. Màmá Ro Fáṣọlá, mo rí yín, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ó lọ. Mo ní ẹ̀yin tẹ̀sẹ̀ ń jẹ́ wa lórí ètò. Ẹ wò ó, ẹ wò ó bó ṣe ń lọ lọ́wọ́ náà nìyẹn. Dámiláre Daniel, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní bàbá ló ń ta in action. Ọmọ àjípè, mo rí yín o. Màkè àwo olúborí, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́yà rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́yà lètò tó ń da atẹ́gùn láàmú. Ṣọwọ́yà lètò tó ń da afẹ́fẹ́ láàmú. Ṣọwọ́yà lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀rí George, mo rí yín, ẹ ṣé, ẹ gbádùn ẹ̀. Dámiláre Daniel, ẹ kú àbọ̀. Let's go there. Lágbájá owó Èkó abẹ́mídélé.
Èkó tí mo wá, owó mi mo wá pa o. Mo dẹ̀ láti rówó yẹ sójú kí n fi ṣe rere. Lagos money can never remain for Lagos.
Àtọ̀.
Bí mo ṣe ń sá síwájú, mo ń sá sẹ́yìn, tí mo ń tí mo ń sá tí mo ń sá sí wọ́. Kéré oko délé o.
Owó Èkó máa bá mi délé. Owó Amẹ́ríkà máa bá mi délé o. Yes kẹ́. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà. Ẹ lè mí sí ẹ̀. Orí ètò Ṣọwọ́yá láti Dayọ̀ Agboola Rédíò TV. Yes. Mo ní tó bá di láago 4 Maryland time, ìyẹn aago 9 Nigeria time, ẹ pàdé bàbá ẹ̀rù jẹjẹ lórí wákàtí ìmísí, inspiration hour, inspiration hour, wákàtí ìmísí. Ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹjẹ lórí Dayọ̀ Agboola Rédíò TV náà ni o. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó lórí YouTube, lẹ́wọ̀n máa wò ó lórí Facebook. Bákan náà lẹ́wọ̀n máa gbọ́ lórí rédíò wa. Ẹ lè pè wọlé náà, bá pè wọlé, àyè wà, ẹ lè pè wọlé. Yẹ́sìkẹ́, àyè wà fún yín láti pè wọlé. Ẹ wò ó, mo ní yín bẹ́ẹ̀ ṣe wọlé o. Rúùtù Ọládé Adéjùmọ̀, ẹ mà kú iṣẹ́ òní. Ṣọwọ́ ń yá, lálàáfíà lẹ́wà, ẹ ǹlẹ́ o, ẹ kú gbádùn o. Yes. Mo ní máa wò mí roro mi ìṣọmọ ajíkòlù. Máa wò mí roro mi fi mọ́tò kágùtàn. Àdé o, máa wò mí roro mi ìṣọmọ ajíkòlù lọ́jà, kí ló dé? Ẹ gbọ́, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ì ṣẹlẹ̀ láwọn orílẹ̀‐èdè bòmíì. For the scandal, wọ́n ní Nàìjíríà lẹ́tí máa ra meat pie. Nàìjíríà lẹ́tí máa ra meat pie tẹ́ máa bá fish nínú ẹ̀, tẹ́ máa bẹ́ jánú ẹ̀. Ńbẹ̀ bá bẹ́ jánú meat pie, ó di mish pie nìyẹn, mish pie. Hey! Nàìjíríà lẹ́tí ra meat pie wípé ẹja ló máa bá nú ẹ̀. Orúkọ ẹ̀ á change kúrò meat pie, á di mish pie, mish pie. Torí pé wọ́n ní bẹ́ẹ̀ pé ní fish pie.
Meat ni ó wá ní fish ní ó di meat pie. Ẹ Nàìjíríà lẹ́tí máa bá àwọn nǹkan bẹ́yẹn. Wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ bá lọ l'Amẹ́ríkà bí, tẹ́ ẹ bá lọ sí báńkì àbẹ́ lọ sí di ATM, tẹ́ ẹ rẹ́nìkan tó gbowó tán tó bẹ̀rẹ̀ sí kà á, ẹ̀ẹ́dùn ẹ̀pọ̀ ọmọ Nàìjíríà ni, torí Nàìjíríà ATM yìí kawó pé ọmọ Nàìjíríà tún gbúdọ̀ tún kà. Kọ́lọ̀ wọn gbà wá o. Wọ́n ní tẹ́ ẹ bá dé iléeṣẹ́ àwọn onímọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, PHCN, wọ́n ní wọ́n ń lo generator. Ẹ gbọ́, PHCN ń lo generator o, àwọn NEPA ń lo generator fúnra wọn. Wọ́n ní Nàìjíríà náà ni. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà lóye pé tó o bá débi traffic light, àwọn èèyàn máa tẹ họ́ọ̀nù kí náà lè tàn. Wọ́n tẹ họ́ọ̀nù kí traffic light tó tètè tàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́lọ̀ wọ́n gbà wá. Wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti máa rọ́mọ tó ń lo Bold 5, X3, iPad 2 and Nokia 8 àti iPhone 24. Ibẹ̀ ló wà rí ìyá ọmọ bẹ́ẹ̀ tó ń tẹ̀pà ní junction. Mo lọ àló tí lówó. Nàìjíríà náà nu, Nàìjíríà nu, ara tá a fojú kò Nàìjíríà nu. Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀. Mòrípẹ́ wòrí bàbá ló ń ta ṣé wà àkàsí ìlú, ẹ̀kú àbọ̀. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu máa rí wèrè tó control mọ́tò táwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé o. Wèrè á máa yẹ traffic warning, àwọn èèyàn á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Wọ́n ní Nàìjíríà lẹ́nu máa rí native doctor, àwọn babaláwo tá máa lo laptop. Ṣé mi kànjọ́ ìfá ni àbẹ̀wò náà fi ń ṣe? Ó wá jẹ́ bí ọ̀gbọ́n fá. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ máa ti rí ọkùnrin tó ń tàwé láti street kan sí kejì. Tẹ́ bá wo tátù ìwé yìí, á ní how to make money without stress, ọ̀nà láti make owó láì yọra ẹ lẹ́nu. Orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Mo ní kọ́ lọ́wọ́ gbà wá lórílẹ̀-èdè Nàìjíríà. Mọ́wò mi roro rèé o, mọ́wò mi roro, mọ́wò mi roro. Orlando ọwọ́, Orlando owó bóyè là, mọ́wò mi roro ó rèé. Tí ẹ bá wojú aago wa, aago 7 ó kọjá ìṣẹ́jú 15 lọ́dọ̀ tiwa náà yìí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 kọjá ìṣẹ́jú 15 ni o. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 tìyín náà kọjá ìṣẹ́jú 15 ni. Henry George, wọ́n ní Nokia director ó ń lo iPhone. Can you imagine? Ẹ̀ tó ń ṣiṣẹ́ tó ipò ní Nokia director lórílẹ̀‐èdè Nàìjíríà, iPhone ló wá máa lò. Kí ló dé òní máa lo Nokia náà? Kọ́nà ó gbà wá. Orílẹ̀-èdè Nàìjíríà lẹ́tí náà rẹ tó gba 15,000 lóṣù ló máa gbọmọ ọ̀dọ̀ nínú ilé. Ẹ̀ tó gba 15,000 lóṣù, ó náà tún gbọmọ ọ̀dọ̀ nínú ilé. Orílẹ̀-èdè Nàìjíríà náà ni o. Kọ́nà ó kó wa yọ.
Ara mi bólóde ò bá kú ojúde ẹ̀ kì í wú.
Ìjíwọlé Olútóyìn Clara, mo rí ẹkú wọlé o, ẹkú àbọ̀. Ìjíwọlé Olútóyìn Clara, wọ́n tún wọlé náà ní ẹ̀rí. Borúkọ èèyàn bá ti jẹ́ náà ní Ìjíwọlé Clara Olútóyìn, ẹkú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyàrá o láti Dayọ̀ Agboola Radio TV. Ṣẹ́wà, ẹkú àbọ̀. Ọ̀làǹdó wọ̀lé.
Ara mi bí kú ò bá gbà wá má mi jẹ́ onílára báyé. Bí o sí ẹlẹ́yìn ní bàbá, láti ràn lọ́wọ́. Lálá.
O. Olúwa lalábàárò gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, àbí? Nígbà tẹ́nìkan jí lójúmọ́ ní Nàìjíríà tó ń sọ wájú kábíyèsí, tó ń sọ ọ́nà àwọn èèyàn tó fẹ́ dìbò fún pé owó tó ní ó ju ti ìpínlẹ̀ yẹn lọ. Ẹ̀wá náà, ta ló kówó wá látọ̀run? Ẹ̀wá náà, ta náà bí pẹ̀mówó? Arákùnrin ti gbàgbé pé ara àwa èèyàn náà ló ti make owó ẹ̀. Ó wá sọ pé òun lówó ju gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Ó tún sọ wájú kábíyèsí Àtáọ̀jà ìlú Òṣogbo. Àwọn politician wa, kọ́nà mọ̀ gbà wá, kọ́nà ń gbà wá. Ìdí rèé o tí mo ṣe advocate pé káwọn ọ̀dọ́ kan dìde. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí gìrì. Iṣẹ́ àwọn akọni wa kó wọ́n yẹ jẹ́ sásán. Àwọn akọni náà náà fẹ́ sọ gbogbo ẹ̀dá sàn yìí, wọ́n kú òun bẹ́ẹ̀. Àwọn akọni tá a ní kíṣẹ́ wọn kó wọ́n yẹ jẹ́ sásán, àwọn akọni náà náà ń dorílẹ̀-èdè Nàìjíríà náà kọ́ dẹ̀ sísàlẹ̀ yìí o. Tá a bá láàní sọ̀rọ̀, àní sọ̀rọ̀, ṣáwa ní kí wèrè ó ṣòkú yẹ bó ṣe wù ú. Kódà ó lè mókú yẹ kó máa fọ́ nǹkan mọ́ lórí ọtí bá nǹkan jẹ́nu. Ọmọ ọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́ ò, ẹ dákun, ẹ gbìyànjú, ẹ lọ dìbò fún ìyípadà lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò lẹ́gbẹ́ kan ní ẹ dìbò fún, ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, ẹ jáde, ẹ jẹ́ àṣẹ yìí tó dáa. Ee, Orlando, gbóhùn sókè òde. Ẹ ṣe. What can you tell me? Why you do me so? What can you tell me? Let's go. Oh! Orí ètò wa, ètò yín, Ṣọ́wọ́yá náà láwa o. Ẹ lè bí sí ẹ, ẹ lè kúrò ń bẹ́ẹ̀. Ó ṣe pòrópòrò, ó ṣe pìrìpìrì, ó ṣe pòrópòrò báyìí.
Yellow CC sit down na corner, push it on na job. Yellow CC sit down na corner, put it on na job. Oh, wetin cause the matter oh? What can you tell me? Wetin cause the matter oh? What can you tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so?
What can you tell me? Why you do me so? Àwọn òyìnbó tó kọjá àbìkíáfù nìyẹn. Ẹ́ ó yé bàbá wa Orlando ohun tó ń sọ o. Ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ iye èèyàn lẹ́wọ̀n ògbó òyìnbó yẹn correct. Kí ló ní ó correct pa? What can you tell me? Why you do me so? Eh? Wetin come dey matter? What can you tell me? Yellow Sisi náà pé táìtù album eléyìí, Ọmọlọ́lá ọmọ Àkúrẹ́.
Ọmọlọ́lá o, ọmọlọ́lá o.
Michael Umo.
Ọmọlọ́lá mi.
Michael Umo, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Báńkọ́lé Paul Olúfẹ́mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Bó ni àwọn musicologist nìyẹn o, ẹ kú àbọ̀. Báńkọ́lé Paul Olúfẹ́mi, I can see you, I can see you. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o láti Dayo Agboola Radio TV. Màmá wípé Ẹ̀ ń bá bómi ìṣẹ́wọ́ mọ̀ bó ń jẹ. Àlẹ́ ń bá bóre ọ̀fẹ́ ó gbàdúrà. Ìwọ̀nba tẹ́ ẹ báyìí náà, ètò ló ń jẹ́. Yes. Tẹ́ ẹ bá fẹ́ wo gbogbo ẹ̀, ẹ lọ wo replay padà lórí page tẹ́ wà yìí. Tàbí kẹ́ ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ máa rí gbogbo ètò yìí, ẹ gbogbo ẹ̀ máa rí bẹ́ẹ̀. Live and direct. Ẹ lọ download radio application wa o. Dayọ̀ Agboola Radio ló ń jẹ́. Ẹ lọ download ẹ̀. Ẹ lè máa gbọ́ live and direct 24 hours non stop ní. 8 megabytes péré ní ẹ máa download ẹ̀. Ẹ o ẹ ee. Bàbá wọ Orlando ọwọ́ bàbá kẹnẹrí rèé, ọmọ wọn ní fọ́n ọmọ owó mọ́yèlá.
Mama, wetin cause the matter? What can you tell me? Wetin cause the matter? What can you tell me? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so?
What can you tell me? Why you do me so? What can you tell me? Kí ló dé? Kí ló dé o ṣe bẹ́ẹ̀ fún mi? Kí ló bá mi sọ? Kí ló dé o sọ fún mi? Ah! Ó ní ojúmọ́ yẹn jó àwọn ijó yẹn, ẹ̀yin tẹ́ bá get ẹ̀, get ẹ̀ náà nìyẹn.
What can you tell me? Why you do me so?
Yàkí yàkí.
What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so?
Kí ló ń sọ fún mi? Yeah. Bobby Benson nílé yìí, ṣẹ́gbọ́n rí Bobby Benson. Bobby Benson, bàbá tó bí máa ń di ojúgbaná. Let's go. This is the original taxi driver. Kó tó di pé ọmọ bàbá yìí máa ń di ojúgbaná, ó wà lọ tún tiẹ̀ kọ. Orílẹ̀ yìí ó ti jáde sí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Taxi driver, I don't care.
Sisi she do, you no dey shame. Plenty husband is too much.
Rẹ̀mí Hasan, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé o, ẹ kú àbọ̀.
Nobody care. If you marry taxi driver, I don't care. If you marry lorry driver, I don't If you marry railway driver, I don't care.
Ẹ máa gbọ́ bass ìjọba píkẹ̀.
If you marry motor driver, I don't care. Sisi she do, you no dey shame. Plenty husbands is too much. If she must go, don't you worry. Please let cares.
Tí ẹ bá wojú aago yín, ó kù ìṣẹ́jú 3 sí lójú ètò wa ká tó máa round it up.
Ìṣẹ́jú 3. Fámúyíwá Táíwò, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mi ò lè fojú pa yín rẹ́, ẹ kú àbọ̀.
If she marry taxi driver, I don't care. If she marry lorry driver, I don't care. If she marry railway driver, I don't care. If she marry motor driver, I don't care.
Lórí ọwọ́ tá a wà yìí, mo fẹ́ máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ẹ join wa lórí ètò lónìí o. Gbogbo ẹni tí ẹ join wa lórí ètò Ṣọ́wọ́nyá tòní, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé àti join wa láago 4 o, Maryland time, aago 9 Nigerian time, aago 9 UK time. Lórí ètò Wákàtí Ìmísí, Wákàtí Ìmísí pẹ̀lú bàbá wa Ẹrùjẹ̀jẹ̀. Lórí ètò Wákàtí Ìmísí, Inspiration Hour pẹ̀lú bàbá Ẹrùjẹ̀jẹ̀. Ẹ wo, ire ayọ̀ ló máa bá wa o. Mo lásìkò ní tó fún wa láti jójó kábíyèsí. Ijó kábíyèsí la máa jó. Tẹ́nibọ̀dì ẹni a máa jó, a máa halẹ̀ mọ́ nǹkan àbí ká ṣe ní gọ̀gọ́ lọ́rùn.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready?
Are you ready?
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight.
If anybody wonder you, yeah, yeah, ṣé kò sí, ṣé kò sí, nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí.
tell them say,
Because Olúwa bless you, nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Mo rí bẹ́ẹ̀ tó ṣe wọlé o. Ìyá tí a Tèmítọ́pẹ́ Adébọ̀gùn Akíngbadé, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ẹ má gbàgbé pé bàbá wa Ẹrùjẹ̀jẹ̀ wọ́n wà studio wa lọ́wọ́lọ́wọ́ o ní 4946 Old Court Road, Lancaster, MD 21133. Ibẹ̀ ni bàbá Ẹrùjẹ̀jẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ máa gorí afẹ́fẹ́ báyìí ní láago 4. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wọn ya fọ́tò, ẹ̀yin tẹ́ fẹ́ rí bàbá wa Ẹrùjẹ̀jẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ kí wọn, ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn ní offering, ẹ máa bọ̀ o. Bàbá Ẹrùjẹ̀jẹ̀ wà studio wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Aago 4 òní ló máa gorí ètò, lórí ètò Wákàtí Ìmísí, Inspiration Hour. Adébọ́lá Ayílẹ̀ká Adémúyìwá, bòmọ̀rí yín. Adémọ́lá Ayílẹ̀ká Adémúyìwá, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú ètò sà. Ẹ wo ètò ní ẹ o. So ẹjọ́ ìwà tó bá ti láago 4 o, ẹ wá bá wa kí bàbá wa Ẹ̀rùjẹ̀jẹ̀ káàbọ̀, ẹ wá ya fọ́tò pẹ̀lú wọn, ẹ wá kí wọn, ẹ wá fún wọn ní offering. Ẹ ẹ kàn ń offering náà sí i bẹ́ẹ̀ bó wọn kẹ́dá ní kò sí wàhálà. Ìgbẹ́ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ sì jẹ́ ìwà tó bá ti láago 4. Ẹ. Mo ní tí dídà tó máa dago 4 yẹn o, ẹ wò ó, máa fà yín lé Dr. Joel Ọláyínká ọmọ ayé fẹ́lẹ́fẹ́lẹ́, máa fà yín lé wọn lọ́wọ́ ni o. Àwọn tó máa fún wa lórí tá a fi máa lọ. Wọ́n ní kó máa ró agogo ẹyì, agogo ẹ̀yẹ, agogo ayọ̀, kó máa ró lè tèmi, agogo ẹ̀yẹ, agogo ẹ̀yẹ, kó máa ró lè tèmi náà o. Ẹ wo, etí tẹ fi ń gbọ́ mi yẹn ò mọ̀ ní di ojú tẹ fi wò mí ò ní fọ́. Láyọ̀láyọ̀ lẹ́wọ́n máa pàdé. Adébọ́lá Ayílẹ̀ká Adémúyìwá, wọ́n ní ẹkúṣẹ́ Olúwa o. Ẹ jẹ́ pé Dr. Joel kọ́ máa dá sí. Dr. Joel, ẹ máa dá sí.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Ó máa ró, ó máa ró, ó máa ró.
Agogo ayọ̀.
Agogo ayọ̀ mi kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró o. Ilé gbogbo Yúróòpù pátá, kó máa ró o. Àti káàkiri àgbáyé, kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àti oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ilẹ̀ òní tó máa ró. Ẹ má gbàgbé láti pàdé bàbá wa ẹrù jẹjẹ láago 4 òní o. Wákàtí kan àbọ̀ sísìn. Ẹ ṣé, ó dàbọ̀.